Ẹ kúrọ̀lẹ́ o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíantiwa. Àwa la Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ètò yín, ètò wa, òun la mú wá fún yín. Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé, àdúpẹ́dúpẹ́ fún ìfẹ́ tẹ́ fi ń bá wa wo fídíò wa. Àti tẹ̀lé tún subscribe, ẹ ṣé, àdúpẹ́ wa, appreciate yín. Ẹ ṣeun. Gbogbo ọwọ́ tẹ́ fi ń subscribe náà, ire lẹ máa ma fi ṣe. Ẹ ní rí bí ń bẹ̀. Ẹ ṣé, àdúpẹ́. I really appreciate yín. Àdúpẹ́, àdẹ̀kí yín, gbogbo yín nílé lóko láyé ẹnìkan sílẹ̀. Ẹ ṣé, àdúpẹ́, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíantíá, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun wa. Èwo la mú wá lónìí? Ó lágbára. Àwọn ọkùnrin, ọkùnrin fúnra rẹ̀, òun ló tiẹ̀ wá, òun ló fún wa ní story yìí. Ṣé mọ̀ pé mo sọ fún yín, mo ní mi ní máa fi ṣe story, ọ̀rọ̀ ìyànjú ni màá máa fi ṣe. Ọkùnrin ló dìídì, òun ló dìídì, ó kọ́kọ́ send message yẹn, mo rí message yẹn. Ṣùgbọ́n torí pé mo ṣì wà níbi iṣẹ́, so nígbà tí ó wá di ọwọ́ bóyá bí ó ń lọ sí ó ti ń lọ sí ìrọ̀lẹ́ díẹ̀, ó wá phone. Òun ló wá ṣàlàyé, ló wá break ẹ̀ down. Torí nígbà tí mo rí message yẹn, mò ń retí pé kẹ́ni yẹn kó kọ. Ṣùgbọ́n ó wá pè pé òun mọ̀ pé ó yẹ kó ń kọ, ṣùgbọ́n òun wò pé tóun bá kọ, ó lè máa yé mi dáadáa àti pé ó pọ̀ díẹ̀ pé so lòun ṣe ní kó ń pè. Mo ní yẹn náà dà. Since tó ti jẹ́ WhatsApp call náà ni. So ó wá ṣàlàyé. Ó ní òun máa ń wo program mi. Òun dẹ̀ like ẹ̀. Nítorí pé tí obìnrin bá ń follow program yẹn, kò sí ní kí àyípadà rere kó má sì nínú ilé ẹ̀. Ló jẹ́ kóun sọ pé okay, jẹ́ kóun tiẹ̀ pé arábìnrin, kóun ṣàlàyé fún òun tó jẹ́ ẹ̀dùn ọkàn òun pé àwa obìnrin, a máa sọ pé ìfẹ́ ń gbé àwa obìnrin ṣubú, pé ìfẹ́ ń gbé àwa obìnrin ṣubú lóòótọ́ pé ṣùgbọ́n àfọwọ́fà àwa obìnrin náà ó máa ń wà níbẹ̀ tó dẹ̀ pọ̀. Mo ní lọ́nà wo sà? Ó ní okay. Ó ní lákọ̀ọ́kọ́, ó ní obìnrin, torí mi fẹ́ máa lò gẹ́gẹ́ bí pé bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn bí pé obìnrin ilé wọn ni, ṣùgbọ́n èmi ò ní lò bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ìyànjú lèmi máa fi ṣe. Àwa obìnrin, tí ọkùnrin tó bá sọ pé okay, wọ́n ní ojú mẹ́rin ló ń bímọ, igba ojú ló ń wò ó. Bẹ́ẹ̀ ni, ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ pé bàbá ọmọ fúnra rẹ̀ tí ó bá ń bá ọmọ ẹ̀ wí, kò lẹ́tọ̀ọ́ kó jẹ́ pé ìyàwó, ìyá ọmọ yẹn ó máa fi ẹnu sí ńgbà yẹn láti sọ pé nǹkan tí ọkùnrin yẹn ń ṣe ó wrong. Lóòótọ́ kò sẹ́ni tó gbọ́n tán, ó lè jẹ́ bó ṣe bá ọmọ yẹn wí lóòótọ́, ó lè máa fi gbogbo ara right, ṣùgbọ́n nígbà míì obìnrin á kọ́kọ́ dákẹ́ ná, á máa wò. Tó bá kọ òun àti ọkọ ẹ̀, ó lè wá pàkíyèsí ẹ̀ sígbà tó dẹ̀ bọ́mọ yẹn wí fún un. Ó dẹ̀ ti bá wí ju nǹkan báì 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 báì. Àbí báwo ni ẹ jọ wò síra wọn? Nítorí pé tó bá dìgbà mí pé kí ọmọ yẹn má lọ máa rò pé àbí ó kórìíra òun, nǹkan kan bẹ́yẹn. Wípé ṣé bóun ló bí, kò kúkú lè hate ọmọ ẹ̀. Ṣùgbọ́n ó ní àgbékalẹ̀ bí obìnrin ṣe máa ṣe, kò ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí bàbá yẹn ń bá ọmọ yẹn wí. Ó wrong pátápátá. Àwọn obìnrin tó bá ń ṣerú ẹ̀ kò ń ṣe ohun tó da. Kódà kò kọ́ ọmọ náà ní ẹ̀kọ́ dáadáa. Kò kọ́ ọmọ yẹn ní ẹ̀kọ́ dáadáa. Nítorí pé kí ni nǹkan tí àwọn ọmọdé bá rí, òun they go by what they see. They react towards what they hear.
That is how bí ọmọdé ṣe rí nìyẹn. Kò dẹ̀ sí lábẹ́ bó ti wù kó rí. Ẹ̀kọ́ ó máa ṣe nǹkan tó da nínú ìgbésí ayé ọmọ yẹn ni. Níwọ̀nba ìgbà tí kò bá ti fìyà jẹ, tí kì í ṣe pé bóyá lọ́nà, torí mo béèrè, mo ní ṣé ẹ máa ń ṣe lílù lẹ máa ń lù ni? Ó ló tí o. Ó lóun kàn máa ń bá wí ni. Ó ní ṣùgbọ́n tóun bá ti bá wí, ó ní kò sígbà tóun bá wí. Ó ní ìyá ẹ̀ máa gbé ẹnu sí ṣáá ni. Ó lóun dẹ̀ ti máa ń warn ẹ̀. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá jóbìnrin náà ni ọkùnrin ṣerú ẹ̀ sí, obìnrin ò ní like ẹ̀. Ẹ jẹ́ ká máa kíyèsára. Ṣé rí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, obìnrin lè máa wò bí pé nǹkan kéékèèké, ó máa ń ba marriage náà jẹ́. Torí pé tí ọkùnrin yẹn bá ti ń ní lọ́kàn wípé òun ò ní ẹnu lórí ọmọ tí òun bí, tóun bá ti ń sọ̀rọ̀, ìyá ẹ̀ máa ti, ó ti, lóòótọ́ èèyàn lè fẹ́ràn ọmọ èèyàn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ìfẹ́ yẹn tó bá sí ìfẹ́ tó, wọ́n sọ pé ogun tó ń ṣe ni, tó ń gbà ni, Ọlọ́run kó kó wa yọnú ẹ̀. Tí ìfẹ́ yẹn tó bá ti ń dàgbà tó pé ó tún fẹ́ máa ṣe ọmọ yẹn, ó yẹ kí obìnrin náà kó kíyèsára. Kò ń ṣe ohun tó da. Kò sẹ́ni tó máa ń right lóòótọ́. Bóyá lọ́nà báwí yẹn o, bóyá ó wrong ni o, bóyá ó right ni o, kò really matter ní time yẹn. Èèyàn á sì jẹ́ kí atẹ́gùn fẹ́ sílẹ̀ náà. Tó bá wá ku obìnrin àti ọkọ ẹ̀, ẹ jẹ́ wá sọ pé, "À, n tó dẹ̀ bọ́ ọmọ ẹ wí fún lẹ́ẹ̀kan, ó ti pọ̀ jù lórí báyìí báyìí." Ẹ̀hẹ́n, ó lè pàkíyèsí ẹ sí. Tó bá dẹ̀ pàkíyèsí ẹ sí náà, tó bá sì bínú pé no, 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 wàá fi sílẹ̀. Nítorí nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn, èèyàn ò gbọdọ̀ allow ẹ̀ kó máa wọ inú ìgbéyàwó. Torí tó bá allow ẹ̀, tó jẹ́ pé gbogbo ìgbà ó ṣá máa gbẹnu sí, ó mean wípé lóòótọ́ ó nífẹ̀ẹ́ ọmọ yẹn ju, ṣé ó nífẹ̀ẹ́ ju bàbá ẹ̀ lọ ló ń try láti sọ ni àbí báwo? Kò lè burú burú kí bàbá ọmọ má fẹ́ràn ọmọ ẹ̀. Dandan nìyẹn. So wàá fi wọ́n sílẹ̀. Ẹ̀kọ́ yẹn ó mọ̀ pé nígbà míì, ṣé ẹ mọ̀ pé nígbà míì bàbá ọmọ, ọmọ máa ń bẹ̀rù bàbá ju ìyá lọ mostly. So ó lè jẹ́ pé òun lè ti rí wípé iron hand ló need. Ló tètè ya mú láti ilẹ̀ bẹ́ẹ̀ yẹn pé no. But kí wọ ìyá, kí wọ má ti rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó ní bẹ́ẹ̀ ṣe máa ṣe, tẹjọ máa gbọ́ra yín yé láàárín yẹn. Ọmọ ẹ̀yin méjèèjì ni. Kí ló fẹ́ máa fa áwọ̀ láàárín irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Kó tiẹ̀ jẹ́ ọmọ ọkọ ẹ gan, kó jẹ́ pé kì í ṣe pé kó jẹ́ ọmọ ọkọ ẹ tọkọ ẹ bá wí, wàá fààyè yẹn sílẹ̀ fún un. Torí pé ó ti rí bí ọmọ ti ẹ̀ ní. Ká má ṣe wá sọ pé ọmọ ẹ̀yin méjèèjì ṣì ni. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ìfẹ́, èmi believe pé ìfẹ́, wọ́n ní ọmọ tí òbí bá fẹ́, òun ló máa ń bá wí. Ìfẹ́ tó ní sí ọmọ ẹ̀, òun ló fi ń bá wí. Nítorí pé ó rí pé tóun bá tètè ya, kóun tètè ya catch up mọ́ láti ilẹ̀, ó lè jẹ́ ohun tó fa area yẹn nìyẹn tí obìnrin yẹn tó bá wo fídíò yìí ṣe àtúnṣe. Ẹ jẹ́ ká wa obìnrin, ẹ jẹ́ ká máa kíyèsára. Lóòótọ́ à ń pariwo ìfẹ́ ń gbá obìnrin ṣubú, ìfẹ́ ń gbá obìnrin ṣubú. Ká wa náà kíyèsára. Ká kíyèsára. Nítorí pé ìfẹ́ tá à ń sọ yìí kò ní ọwọ́, kò ní ẹsẹ̀, kò ní ẹsẹ̀ tó máa fi ré obìnrin nípa. Bẹ́ẹ̀ ni kò ní ọwọ́ tó máa fi ti obìnrin ṣubú. Ṣùgbọ́n ó dẹ̀ ń gbé obìnrin ṣubú. Ẹ̀yin náà ẹ wò ó. Ẹ jẹ́ ká kíyèsára. Ẹ jẹ́ ká máa kíyèsára. Especially tí nǹkan bá ti ń fa argument nínú ilé ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká jókòó ká wò pé àtúnṣe wo la lè ṣe tí argument yẹn tí a fi kúrò ńbẹ̀, tí kò ní máa fa argument mọ́.
Kí ni adùn ta lè apply sí area yẹn tó lè máa bo gbogbo? Nítorí kò sí argument bá wà láàárín ìṣẹ́jú tí argument yẹn fi wà, inú ilé yẹn á, atmosphere yẹn á rí bákan. That is the more reason tá gbọ́dọ̀ máa kíyèsára. Tí nǹkan bá ti ń ṣe bákan, bá ṣe máa adjust ẹ̀ tí gbogbo ẹ̀ máa fi correct padà, òun ló yẹ ká ṣe. Ṣé ó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ̀sùn mẹ́ta òun ni wọ́n mú wá, ṣùgbọ́n màá sọ méjì, ẹyọ kan tó kù màá sọ yẹn torí kí fídíò yẹn kó má lọ gùn jù. Ẹ̀kejì, nígbà míì àwa obìnrin a lè sọ pé okay, nínú ìgbéyàwó ẹni báì báì, ọ̀rẹ́ mi ni, òun ni mo máa bá ṣe. Tí ọkọ ẹ bá wá sọ pé irọ́, o ò lè bá ẹni yìí ṣe, torí pé òun ti rí wípé ẹni ìbáṣe wa àti ẹ̀ ó máa da ìgbéyàwó àwọn rú. Bóyá tí ẹni yẹn bá wá sí ilé yín, bóyá bó ṣe ń sọ̀rọ̀, bóyá bó ṣe ń ṣe, tí ọkọ ẹ ti sáré rí, tó dẹ̀ go against, tó kick against ẹ pé no, eléyìí ò lè jọ́rẹ́ ẹ. Okay, fine, ìwọ dẹ̀ like ọ̀rẹ́ ẹ ni, ìwọ lè má rí bí ọkọ ẹ ṣe rí. Ọ̀nà méjì ló pín sí. It's either kó jẹ́ kọ́kọ́ ẹ understand irú èèyàn tó jẹ́. Tó bá ṣàlàyé fún pé àkúdẹ wá rí bó ṣe sọ yẹn o, kì í ṣe èèyàn bẹ́ẹ̀ yẹn o, bla bla bla. Tọkọ ẹ bá ṣe ń sọ no pé òun ò fẹ́ rí ìwọ àti ẹ̀, o ò ní kick against ẹ̀. Wá ní sáà yẹn, àti wípé kò pọ́n ọ̀rẹ́ tiẹ̀ náà lé láti jẹ́ kí ọkọ ẹ kó máa rí ìwọ àti ẹ̀ pọ̀. Tó dẹ̀ jẹ́ wípé gbogbo ìgbà tó bá rí yín pọ̀, inú máa ń bí ọkọ ẹ ni. Ó mọ̀ pé ó máa hàn, kò sí ni. Àwọn ọkùnrin wọn kì í lè hide feelings wọn bí àwọn obìnrin ṣe lè hide ẹ̀. Ó máa hàn sí ọ̀rẹ́ ẹ yẹn. Ó dẹ̀ tún máa mú bias mind wá towards ọ̀rẹ́ ẹ yẹn sí ọkọ ẹ̀. So ìwọ obìnrin ló máa ṣàtúnṣe ibẹ̀ yẹn tó jẹ́ pé kò ní tètè hàn sí ọ̀rẹ́ ẹ. It's either kó reduce bí ọkọ ẹ ṣe máa ń rí ìwọ àti ẹ̀ pọ̀ ní o. Then kó máa withdraw díẹ̀díẹ̀, or kó wá bó ṣe máa bá ọkọ ẹ sọ wípé kò rí bó ṣe sọ yẹn. Tó bá rí bẹ́ẹ̀, ìwọ gan fúnra ara ẹ, o ò lè bá ṣe ọ̀rẹ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Torí ṣé rí, àwọn ọkùnrin nígbà míì tó bá pick nǹkan, kò ń ṣe gbogbo ẹ̀ náà ni obìnrin lè fi sọ pé òun náà máa kick against ẹ̀. Ó ní bó ṣe máa ṣe, ó ní ohun tóun rí. Ó lè jẹ́ pé àṣà àtìgbà tí ọkọ ẹ meet ẹ̀, it could be slip of tongue, it could be bóyá out of pé bóyá ó wà carried away ló kàn ló lọ ló lo kó lo èdè. Wọ́n lè sọ wípé first appearance ó count. Kí yẹn dẹ̀ pick ẹ̀, kọ́kọ́ ẹ dẹ̀ pick ẹ̀ pé ah, irú èèyàn wo lèléyìí? Irú ọ̀rọ̀, irú statement wo nìyẹn? Ẹ̀hẹ́n. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn o gbọ́dọ̀ wà, ó ní bó ṣe tún máa bá ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀ tó jẹ́ pé a mọ irú ahọ́n tó máa máa dún nígbà tí ọkọ ẹ tó bá wà l'around. Torí pé ìwọ ti rí pé bó ṣe sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ kọ́ ni ìwà ẹ̀ rí. Bóyá ó kàn sọ out of carelessness. Ṣùgbọ́n tí ìwọ bá ti rí pé ìwà ẹ ò lọ bẹ́ẹ̀, pé èèyàn dáadáa ni, ọ̀rẹ́ dáadáa ni, tẹ́jọ́ mọ̀, tẹ́ jẹ́ pé ẹjọ́ ń gain value lára ara yín, kì í ṣe pé bóyá ó ń tọ́ ẹ sí ọ̀nà tí ò da, kì í ṣe pé bóyá ó lè kọ́ ẹ lẹ́sẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ tí èèyàn bá tiẹ̀ ti wà ní ilé ọkọ, níwọ̀nba lèèyàn ń kó ọ̀rẹ́ mọ̀. Wà á ní ọ̀rẹ́ kí pé ò ní ní ọ̀rẹ́, bò kì í ṣe gbogbo ọ̀rẹ́ tó ní náà ló lè rí mọ inú àti ẹ̀dọ̀ àti ìfun inú ilé yín.
Boundary máa ń wà. Tó bá ti set up boundary, kò ní sí pé bóyá ọkọ ẹ̀ ń pick nǹkan kan àbí ọkọ, torí pé boundary ti wà ńbẹ̀. Tó ti set up boundary between ọ̀rẹ́ àti ọkọ ẹ̀ àti ìwọ, tó jẹ́ pé ó níbi tí ọ̀rẹ́ yẹn lè cross dé. Nítorí pé tó bá ṣe sọ pé ọkọ ẹ rí, bẹ́ẹ̀ náà ló máa ṣe bẹ́ẹ̀ gbé. Ẹ mọ̀ pé àwọn obìnrin kan wà, wọ́n bá ti ríra wọn, wọn ò ní ọ̀rọ̀ méjì ju kó máa discuss ọ̀rọ̀ ọkọ wọn. Mo ti sọ rí lórí fídíò mi lórí Àgbàmì Ìfẹ́ yìí náà ni. Kì í ṣe àwọn ìwà tó da, àwọn ìwà tó jẹ́ pé ó yẹ kí obìnrin ti outgrow ni. Àwọn àìmọye nǹkan tẹ́ lè discuss tó máa add value sínú inú life olúkálukú. Àìmọye. Àìmọye ẹ̀kọ́ tẹ́ lè rí kọ́ lára ara yín tó jẹ́ wípé ó tún á ṣe ìkíní láǹfààní, á ṣe kejì láǹfààní tó tún lè wúlò tó ní ilé olúkálukú. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lèèyàn lè máa fi ṣe àríkọ́ṣe. Tí ò bá ti sí gbogbo wọn yẹn ńbẹ̀ tó jẹ́ pé bí àbòsí, bí kíní, there is no need for that. Èèyàn máa outgrow nǹkan. Èèyàn máa ń dé stage kan tó jẹ́ pé èèyàn ò ní time fún gbogbo rọ̀bọ̀rẹ́bẹ yẹn mọ́. Obìnrin tó bá ti fẹ́ gbádùn ọkọ ẹ̀, rọ̀bọ̀rẹ́bẹ pẹ̀lú obìnrin ẹgbẹ́ ẹ̀, ò need láti máa ṣe. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn a gbọ́dọ̀ máa ṣe, fi àkíyèsí sí. Àkíyèsí gbọ́dọ̀ wà l'around yẹn gẹ́gẹ́ bí àwa obìnrin. Kí ìfẹ́ kó yé gbé àwa obìnrin ṣubú anyhow, anyhow. Ó ti treat inú kan náà cassette mi pé àwọn nǹkan tí ò tó nǹkan, trivial, trivial thing, nígbà míì ó máa ń fà tó tún gbé obìnrin ṣubú. Because nígbà tí ọkọ bá ti ń check ẹ̀, tó jẹ́ pé exactly nǹkan tó ń check ẹ̀ fún yẹn náà, repetition of it, òun ni ọkùnrin yẹn máa ń rí. Tó bá dé stage kan, ó máa di ńlá. Ẹ jẹ́ ká máa kíyèsára. Ẹ jẹ́ ká máa kíyèsí ara. Nínú ọdún 2022 yìí, ratio bí ìfẹ́ ṣe ń gbé obìnrin ṣubú, Ọlọ́run á bá wa reduce ẹ̀ pátápátá, já wálẹ̀. Ìfẹ́ ò ní máa gbé àwa obìnrin ṣubú mọ́. Anyhow, anyhow. Ọlọ́run á bá wa tó lé wa. Ọgbọ́n, ìmọ̀ àti òye téèyàn dẹ̀ fi ń ṣe, tí obìnrin fi ń ṣe, tí ọkùnrin fi ń ṣe, ọ̀run á fi jogún fún wa. Ṣé ti rí báyẹn? Ṣẹ́yìn náà ti rí bẹ́yẹn? Ṣe rí pé àwọn ọkùnrin fárígá, wọ́n náwọn ò sẹ́ńpẹ́. Ọkùnrin gangan òun ló mú eléyìí wá pé no. Lóòótọ́, a sọ pé ìfẹ́ ń gbé àwa obìnrin ṣubú. Ǹjẹ́ àwa obìnrin náà, àwọn nǹkan tó jẹ́ pé kó tó di pé ó ń gbé wa ṣubú, ọkùnrin á ti máa complain. Ǹjẹ́ a máa ń yield to the correction? Ìyẹn ni mo mú wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyànjú. Ọ̀rọ̀ ìyànjú ni mo fi mú wá pé ẹ jẹ́ ká máa kíyèsára. Kò sí ẹni tó pé, kò dẹ̀ sí ẹni tó mọ̀ ọ́ ṣe, ìlàkàkà yìí náà ni. Nígbà tá a bá sọ, èmi á mú tèmi ń bẹ̀, ìwọ á mú tiẹ̀ ń bẹ̀, a jọ fi ṣọgbọ́n. Ọlọ́run á sì máa bá wa dẹ́kun bí ìfẹ́ ṣe ń gbé àwa obìnrin ṣubú. Ọwọ́ tó ṣẹ́gun sí báyìí ló máa jẹ́. Gbogbo wa la máa jèrè àwọn ọmọ wa. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe. Ilé tó ti ń dùn, tí gbogbo ẹ̀ ti ń ṣe bó ṣe yẹ, tó ti ń ṣe dáadáa, kò ní rí ìbànújẹ́. Gbogbo ibi tó bá kù sí, Ọlọ́run á bá wa tò. Ẹ jẹ́ kí àwọn obìnrin, ẹ jẹ́ ká máa kíyèsára.
Tí ọkùnrin bá ti ń pàkíyèsí ẹ sí nǹkan, má wò ó bíi pé bóyá ẹ̀gbin, wò ó bíi pé ó ń tọ́ ẹ sọ́nà ni. Ó lè dákẹ́ kó máa wò ẹ́ títí tó nítọ̀hún àti gbogbo àfìrí bó ṣe rí, but kò fẹ́ kí marriage òun kó forí ṣọpọ́n. Òun ló ṣe tètè yá ń check ẹ̀. Ìwọ náà lè rí nǹkan tóun náà ń ṣe, tọkùnrin yẹn ń ṣe, tí ìwọ náà, tẹ́yìn náà á lè sọ pé okay, ẹ̀yin náà ò fẹ́, àwọn obìnrin náà máa ń ṣe bẹ́ẹ̀. Tá máa correct ọkùnrin yẹn. Ẹ̀hẹ́n, táwọn náà bá dẹ̀ ń correct wa, ẹ jẹ́ ká máa gbọ́. Kò sẹ́ni tó kọjá ìbáwí, kò dẹ̀ sẹ́ni tó kọjá pé kó put èèyàn through. Ẹ ṣé, mo dúpẹ́, kò ní jù báyìí lọ lórí ètò yìí. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tí a ń tira. Ẹ ṣé àdúpẹ́. Ẹ ṣé ìfẹ́ tẹ fi ń bá wa ká lọ lórí ètò yìí. A dúpẹ́ gidigidi, I appreciate yín. Ọlọ́run Elédùmarè á nífẹ̀ẹ́ ẹ̀yin náà. Ẹ ṣeun púpọ̀. A dúpẹ́ o. A kí gbogbo yín nílé lóko láì yẹ ẹnìkan sílẹ̀. Ẹ ṣeun, kò ní jù báyìí lọ o. Àwa la máa wá, ẹ̀yin la ó máa bá. Ọlọ́run ọba á jẹ́ ká nípàdé ayọ̀. Nígbà tá a bá tún máa wá, ayọ̀ àtàlàáfíà la máa fi pàdé. Ayọ̀, iyọ̀ wa ò ní dòbá, ayọ̀ wa ò ní dìbànújẹ́. Ọlọ́run ọba tó ní 2022 á bá wa máa lọ nínú ìrìnàjò 2022 náà, kò ní fẹ́ ẹnìkankan wa sílẹ̀, àti ilé àtọ̀nà wa, a yóò máa pa á mọ́ bí ẹyin ojú. Ẹ ṣé, àdúpẹ́ o. Until then, ó tún dìgbà náà. Ẹ ṣé púpọ̀. Àwa l'Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀. Ó dìgbà.